Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ará ilé pátápátá. Orúkọ tèmi ni Adédoyin Kúkọ̀yí. Níbí báyìí lè ní a wá gbé àṣà ìṣe, a wá gbé e lárugẹ. Àwọn Yorùbá ní odò tó bá gbàgbé orísun, dandan ni pé ó parun. Àwa ò fẹ́ kí àṣà àti ìṣe wa, a fẹ́ kó parun, òun la ṣe wálé ní. Ẹ rí àwọn oríṣiríṣi àwọn èèyàn pẹ̀lú àṣà oríṣiríṣi nípa ìmúra wọn. Eléyìí la wá ṣe níbí lálẹ́ yìí. Gbogbo àwọn tí wọ́n dárúkọ pé wọ́n yanrantí, gbogbo wọn náà lọ̀gá. Àwọn tí wọn ò dárúkọ náà, àwọn náà kú iṣẹ́ takuntakun. Àwọn tó ń bá gbégbá orókè náà, àwọn náà kú oríire. Gbogbo wa pátá ni mo kí.
Good evening, everyone. My name is Hilda Dokubo. I've been nominated in the category of Best Actress. I played Ibiere in the movie The Uprising by Omoni Oboli. Come tomorrow, I'm not here about winning or losing. I'm about having fun and ensuring that Africa is properly represented globally.
Orúkọ group ní Frankosh Entertainment. Àt'Èkó ńbí ni gbogbo wa ti wá. Àwọn ẹlòmíràn máa ń mú àṣà mọ́ religion. Àṣà ṣe pàtàkì di. Àṣà ni kí ni ìṣe wa, kí ni àwọn nǹkan tá à ń ṣe, kí ni àwọn nǹkan tí a gbọ́njú mọ̀ nídìílé wa, lọ́nà wa, ó wà nínú ọ̀rọ̀ wa, nínú ìṣesí wa, nínú àwọn ọdún kan báyìí tá à ń celebrate. Gbogbo ẹ̀ náà làṣà, àti aṣọ tá à ń wọ̀, àti gbogbo nǹkan tá à ń ṣe, oúnjẹ tá à ń jẹ. Àṣà wà very important. Eégún Gẹ̀lẹ̀dẹ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ mi lọ́tùn lósì. Eégún tó máa tán máa fi ń ṣe ayẹyẹ ni, tí wọ́n máa fi ń ṣe ayẹyẹ ní ìdílé fún nǹkan dídá. Wọ́n máa ń ṣàdúrà kílùú tò, kílùú tò, kó tù, kó bà fọmọdé, kílùú tò, kẹ́yẹ ké bí ẹyẹ, kéku ké bí eku. Wọ́n á jó, wọ́n á yọ̀, inú gbogbo wa dùn. Òun náà ti ń ṣe látàárọ̀ yìí. Eégún Gẹ̀lẹ̀dẹ́ là ń pè wọ́n.
I'm Ayo Oshodi. Ayo Otomiwa Oshodi, to be precise.
I'm Precious Ahamefula.
So this is Ondo. We are here for AMVCA.
AMVCA, yeah.
Orúkọ ẹgbẹ́ wa ní Africoncept, tá a wà nílùú Èkó ń bí báyìí. A wá sí AMVCA Award láti wá gbé àṣà ìṣe ilẹ̀ wa lárugẹ. A wá láti wá tẹ̀síwájú àṣà wa kó má bàa parun, kó má bàa bàjẹ́.
My name is Folusho Olatoye, and this is Wow Factor, representing Dano. Yeah, representing Dano. AMVCA is one of the biggest and the largest promoters of Nigerian movies. Yeah, Nigerian movies. And I'm so proud to be here today because this is one of the platforms for people like us, that's the dancers, entertainers, and more of us like that, artists and everyone, to come and showcase their craft, to come and have a view of what AMVCA is all about. This is my first time here, and I'll say I'm so, so happy to be in this cultural day, to be in AMVCA Cultural Day.
Orúkọ mi ni Ayọ̀túndé Twitch, mo dẹ̀ wá ń bí ní AMVCA Cultural Day. Ó wà very nice because láti oúnjẹ sí gbogbo nǹkan táwọn èèyàn ń wọ̀, ó really show different culture Nigeria. But èmi wà ń bí nísìnyí, mo represent Yorùbá tribe pẹ̀lú my ìlẹ̀kẹ̀ àti aṣọ tí mo wọ̀ pẹ̀lú fìlà mi. So mo wà very happy láti wà níbí ní AMVCA Cultural Night.
Èmi ní Ọ̀ṣọ̀run Fẹ́mi Branch tí gbogbo èèyàn mọ̀ sí Báṣọ̀run Gáà. Lọ́la yìí náà ni a máa ṣe ayẹyẹ wa tá à ń pè ní AMVCA Africa Magic Viewers Choice Awards. Pẹ̀lú ògo Ọlọ́run, mo dẹ̀ wà lára àwọn tí wọ́n yàn ní ọdún yìí pé wọ́n fẹ́ fún ní àmì ẹ̀yẹ pé òṣèré ọkùnrin tó yantírín àbí tó ẹ̀hẹ́n. So ọ̀la àndúrókọ́lá Adébáyọ̀ adẹ̀ ń gbàdúrà pẹ̀lú agbára Ọlọ́run kọ́lọ́run jẹ́ kó bọ́ sí wa lọ́wọ́. Ṣùgbọ́n àwa tá a wà ní kàtígórì yẹn, gbogbo wa náà la kún ojú òṣùwọ̀n. Ẹ̀ńtọ́ náà bá dẹ̀ ló máa gbà náà ló máa gbà. Àdúrà wa ni pé kí gbogbo ẹ̀ kó lọ bí a ṣe expect lọ́la. Ẹ̀hẹ́n. Ṣe rí Yorùbá tẹ́ ẹ jẹ́ kí n mọ̀ sọ yìí, ẹ ti kó mi sí yọ́yọ́. Bó ṣe rí nìyẹn, AMVCA la wà. Ọ̀la dẹ̀ la fẹ́ ṣe, yóò dẹ̀ lọ dáadáa lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè.
Video. I want to do a small dance. Hey, let's dance.
Kábíyèsí noise to dance.
What a man! What a man!
Please keep moving, oh, keep moving, please.
Give away, give away, please.
Nice to meet you. Bye.
Orúkọ tèmi ni Honourable Doctor Alhaja Yeye Oge Ọláìdé Bákàrè. Ìta la wà yìí o.
Ẹ̀yin kí la rí gbọ́, ìta la wà yìí. Nǹkan tá a dẹ̀ rí gbọ́ ni wípé a wá sí cultural night AMVC, AMVCA award night gangan ọ̀la ni, ṣùgbọ́n alẹ́ yìí àsìkò àṣà ìṣe culture, ká gbé culture lárugẹ. Tẹ́ bá ṣe ń wò mí ṣiṣẹ́ ní pé aṣọ òkè òun la tún fi dára yìí. Aṣọ òkè is aṣọ ilẹ̀ wa, òun ni mo wọ̀ lálẹ́ yìí. Òun la fi rán style mi yìí ní colour tó yàtọ̀, tí ò common. Alájà tí ò common ló wọ aṣọ òkè tí ò common ní cultural night AMVC tí ò common. So nǹkan tá a wá ṣe mí nìyẹn.
Ọ̀la tẹ́gbó bá já mọ́ ẹ lọ́wọ́, báwo ni?
Ah, ọ̀la, anything can happen, anything can happen. What does not happen, what cannot happen, God has not done it.
Contestant number one, Nelly. Contestant number two, Princess Luby. Contestant number three, Liqua Rose. And contestant number four, Bam Bam. Ladies and gentlemen, a round of applause for them. Can we have the male contestants now? There's a barcode on the screen. You have 5 minutes to vote from home. Best dressed male nominees. Wow, this is fire. Contestant number one, Akin Faminu. Contestant number two, Yemi Krex. Contestant number three, Dotun Energy God. And all the way from the east, contestant number four, Prince Nelson. Make some noise for the male contestants. I don't envy you right now. That is a really, really, really tough category. I don't even know how you're going to do it. But ladies and gentlemen, you have 5 minutes. 5 minutes. Use the barcode on your screen right now. Use the barcode on the screen to vote. It doesn't take so much time. In 1 minute, you will be done. And after 5 minutes, okay, I should leave. I apologize. You really want to vote so badly. Okay, 5 minutes and we will have our winner. Ladies and gentlemen, make some noise for best dressed male and best dressed female.
Salawo. Àwọn dà. Salawo. Àwọn dà. Ẹ jẹ́ kó máa bọ̀ níta. Ẹ jẹ́ kó máa bọ̀ níta. See Achalugo. She gonna follow me to go. Achalugo. She you go follow me to go. You can follow me, dey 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 go. You can follow me, dey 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 go. Oh yeah, Salawo. Àwọn dà. Ajé. Wọ́n ti fi àpá wọn. One on one. Ó yẹ sáré sí wọn. Máa fi sí àpá wọn. DJ máa fi sí àpá wọn. Everybody say,
Everybody, let's go.
Everybody from the east. If you are from the east, this is the time to come out right now. Make way, make way, make way, make way.
Ụmụ Igbo kwenu! Ụmụ Igbo kwenu! Ụmụ Igbo kwenu! Odogwu dị ebe a. Hey, hey. The emperor, the conqueror, the champion, the lion is here. One more time. Let me hear you say. The emperor, the conqueror, the Fire be fire be make I buy. I will never follow you. Hey! Omini go, go, go. Omini go, go, go. Omini go, go, go. Omini go, go, go. Oya say today, today, tomorrow no more. If I die today, I go buy no more. Say today, today, everybody, tomorrow no more. If I die today, I go buy. I wanna direct you. I wanna direct you. I wanna direct you. I wanna direct you. Everybody jare. Everybody jare. Hey, jare. Yoruba man jare. Hausa man jare. South Africa jare. Igbo man jare. Hey, la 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 la.
If you're from Niger Delta, if you're from Niger Delta, I need a handkerchief. From Niger Delta, can I see your white handkerchiefs in the air? You there? You there? You there? One more time, if you're from Niger Delta, come outside now.
I tell you, my people, wanna come outside.
Go tell am make you hear, you never hear well.
Hey!
Never hear, never hear, never hear.
Yo!
Okay, ladies and gentlemen, the results are in. Results are in. And this segment is sponsored by Goldberg. So to give
something, but tonight it's been a wonderful night. Night of glamour, interesting experiences, and I really love this.
At the AMVCA, fashion is not just a statement, it's an experience. And tonight, a few truly stood out, turning heads and raising the bar.
And at this point, we would like to announce the winners of the best dressed male and female of Ethical Lives Media.
Okay. I thought you were just going to do it and save me the tension. Okay.
So the best dressed male.
You want to go first? I thought it was female first.
No, they said male first.
You want to go?
Okay, ladies first. Ladies first.
No, no,
No, no, no, Stanley, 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 don't do that. Go ahead.
No, I think let's have the male first.
Go ahead now. Ladies first.
Dun, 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 dun. Ah, DJ, give us tension now. Let's build the tension. The award for Best Dressed Female, AMVCA 11 Cultural Day is make some noise for Liquorose.
Yes, baby.
I be on the phone, calling you tonight. I want me to
And this comes with a cash prize of 1 million naira. Is Liquorose in the building? Please, if Liquorose is here, you want to make his way up the stage. So we'll announce for, should we just announce for best dressed female male now so that we can have both of them?
And the best dressed male goes to who?
Who?
Who y'all think it is? Come on now. King Nelson!
Prince Nelson, ladies and gentlemen!
Woo! Put your hands together for him.
Please, if we have them in the building, please make yourself make your way to
Come forward and come get your 1 million naira.
Whoa, isn't she lovely?
Hey, yeah, baby. Walk that walk, girl.
Very well deserved, Liquor.
Walk that work. Look at that dress.
Very elegant, very African, the colors, everything. I'll help you up. Up.
Oh,
Well done.
Congratulations, gorgeous.
Wow. Congratulations. So let's just go get to know briefly the designers of this outfit. It'll be good to know the African designers that have put this in place. Hey, it's you. So Liquorose, who are you wearing tonight?
Wearing Prudence Atelier.
Oh, Prudence Atelier. Let's make some noise for Prudence Atelier.
Woo!
Prince Nelson, who are you wearing tonight?
Wearing House of Vive.
House of Vive. Make some noise for House of Vive, ladies and gentlemen. Really great. Okay, this is where we post for some photos. Thank you so much for being part of this and awarding excellence in African culture. Congrats to you guys.
Congrats to you guys.
And just bring some cuts over here. Well done. Okay, now what's not this one? Thank you so much. Bam Bam.
Yes, Mr. Stanley.
She cried, abi? Saga, Saga, are you planning to take some of those no, some of the money? You don't reach for money now, you don't come out. Time to dig it.
Let's dig it.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.